Dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ náà. Mo dúpẹ́ pé ní ìdílé mi orí tí ó fi mí ṣe ní ojú rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ nínú family mi náà, Olúwa ń gbọ́wọ́ mi sókè. Mo dẹ̀ dúpẹ́ lórí àwọn ọmọ tí Ọlọ́run fún mi. A lọ sílé, a fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n a gbọ́ ìró burú. Àwọn ọmọ mi lè yàn á fi sílẹ̀ lọ pẹ̀lú ọmọ kékeré tó jẹ́ pé à sáré wá láti ilé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé after ìgbà tá a ṣe ìyàwó tán, a gbọ́ wípé ìkankan nínú wa àtàwọn àbúrò mi pé àárẹ̀ mú tàbí pé ó kú. A wà láàyè pẹ̀lú ìlà ìlú Ọlọ́run. Mo dúpẹ́ lórí àwọn, mo dúpẹ́ fún àwọn ìjọ náà fún sísọpọ̀tì ẹ̀ sọpọ̀tì wa. Olúwa ẹ ṣé o, ẹ ṣé fún wa.
Praise the Lord. Amen.
Amen.
Àwọn Ìjẹ̀ṣà wọn sọ̀rọ̀ púpọ̀. Ṣókí lọ̀rọ̀.
Ìyìn rẹ Olúwa kò ní tán o lẹ́nu mi. Ìyìn rẹ Olúwa kò ní tán o lẹ́nu mi. Bí mo bá sùn lálẹ́ o, bí mo bá jí lówùúrọ̀, bí mo bá sùn lálẹ́ o, bí mo bá jí lówùúrọ̀, ìyìn rẹ Olúwa kò ní tán o lẹ́nu mi. Olúwa kò ní tán o lẹ́nu mi. Ìyìn rẹ Olúwa kò ní tán o lẹ́nu mi. Bí mo bá sùn lálẹ́ o, bí mo bá jí lówùúrọ̀, bí mo bá sùn lálẹ́ o, bí mo bá jí lówùúrọ̀. Mo fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo yin Ọlọ́run lógo. A plan pé a fẹ́ ṣe thanksgiving gan, torí mi sọ fún wọn nígbà tí mo ti sọ ní church. Ṣùgbọ́n mo wo wájú, mo wo oore tí Olúwa ti ṣe nínú ayé mi. Mo wo ẹ̀yìn, mo wo oore tí Olúwa ṣe nínú ayé mi. Nígbà tí mo pàdé bàbá yìí ní Ìfẹ́tẹ̀dó ní local government àti ṣùgbọ́n nígbà tí a pàdé bàbá mi nínú Olúwa, Prophet Hezekiah, wọ́n sọ àsọtẹ́lẹ̀ sínú ayé mi pé Ọlọ́run ti ṣeun. Mo dúpẹ́ fún Ọlọ́run nípa tàti wọlé ara. Ọlọ́run ṣe ohun rere nínú ayé wa.
Hallelujah.
Mo yin Ọlọ́run lógo fún inú ayé ọkọ mi pé Ọlọ́run gba ògo. Mo dúpẹ́ fún Ọlọ́run fún ayé mi. Mo tún dúpẹ́ fún ẹ̀gbọ́n mi tó ṣe okùnfà tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ local government. Torí pé lọ́jọ́ tí ó sọ fún mi pé màá ṣe iṣẹ́ local government, tó sọ fún mọ́mì mi, mi ò sí nílé. Ó ní ọmọ yìí, ó ní ó sàbù. Ọmọ mi ní kò lọ school púpọ̀. Ó sì ní ká má worry. Ṣùgbọ́n mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Hey, mo yin Ọlọ́run o, torí tí mo bá wo wájú, àwọn oore tọ́lọ́run ṣe nínú ayé mi. Mo yin Ọlọ́run lógo. Kí Ọlọ́run gba ògo yọ mí kúrò nínú ewu nídìílé bàbá mi. Wọ́n gbé ogun wọn fẹ́ pa wá nítorí ogun bàbá wa. A sá kúrò ní ilé bàbá wa. Gbogbo àwọn tó kù wọn bá yé wọn jẹ́ lónìí ni. Ṣùgbọ́n wọ́n mú mi sá lọ sí ọ̀dọ̀ àbúrò ìyá mi, ibẹ̀ ni mo gbé dàgbà tí mi ò lọ sílé ìwé. Mo yin Ọlọ́run lógo. Kí Ọlọ́run gba gbogbo ògo. Ìlérí tí wọ́n fẹ́ kó ṣẹ nínú ayé mi, kí Ọlọ́run bá mú ṣẹ.
Ó sì ṣẹ.
Mo yin Jésù lógo. Kí ni bá ṣe fóore Jésù ṣe? Kí ni bá ṣe fóore Jésù ṣe fún mi? Kò máa sóhun ó lè ṣe àfọpẹ́ o. Kò máa sóhun ó lè ṣe àfihàn o. Kí ni bá ṣe fóore Jésù ṣe fún mi? Praise the Lord. Nígbà tí Àwọn ìdílé bàbá mi gbọ́ pé mo ti lọ sí ìlú òyìnbó. Wọ́n wá mi kiri. Wọ́n wá ẹ̀mí mi. Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ẹni náà tó jẹ́ olórí nínú ìdílé wa, ṣùgbọ́n Ọlọ́run ló ní ẹ̀mí, kò sí agbára tá a rí ṣe sí i. Ṣùgbọ́n Ọlọ́run gba okùn ẹ̀mí rẹ̀. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run gba okùn ẹ̀mí rẹ̀ ni wọ́n wá ṣẹ̀ wá ránṣẹ́ sí wa pé káwọn àbọ̀ nínú ilé. Ṣùgbọ́n ìsọtẹ́lẹ̀ sọ pé àgbàdo débẹ̀. Mo yin Ọlọ́run lógo, yóò jẹ́ kí n ti di ìgbàgbé, ó jẹ́ kí wọ́n rí wá gbèsè èmi àtàwọn ẹ̀gbọ́n mi. Lóòótọ́ wọ́n jagun lórí àwọn ẹ̀gbọ́n mi, ṣùgbọ́n èmi nìkan ni mi ò yọjú síbẹ̀ tí wọ́n mú òpin pamọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi náà pé Ọlọ́run gba gbogbo ògo nínú ìdílé mi lérí àwọn ọmọ tọ́lọ́run fi fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ màmá rẹ̀ mọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ẹ̀dá Bánkọ́lé àmì Mrs Bánkọ́lé.
Amen. Praise the Lord. Amen. The Lord is good. I just love this family thanksgiving.
Yes.
It helps you to flash back. Ah. Ṣèbí òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ náà lọ́wọ́ ní pàtàkì igun lẹ́yìn. Wherever enemy push you, God will locate you there. That is God. That is God. We will deny her not to go to school. We will now see how the promise of God will come to pass. But God say, "Okay, I will take my promise behind the school. And I will still go and give her that promise." Praise the Lord Jesus. And the Lord sponsor her, sponsor the family. I give glory to God. I love to listen to this man all the time. I can see a warrior in him. And I thank God for this woman. Glory be to the name of the Lord. Our God is good. Let us rise up. Let us rise up while we pray for them.
And also, we want to thank God for these children. They are blessings of the Lord in this family. You can see them, how the Lord has blessed them with many children. It is the grace of God. And our God, He will never leave you nor forsake you. It is good that you are with Him and for Him. This is what the Lord desires from us as His children this age and time, that we should focus on Him. And when we do, He will take absolute care of us. And may it be so for you in the name of Jesus. Our Heavenly Father, we just want to thank you for this family. Lord, they've spoken of your goodness, of your protection. Even when the enemy stood against them, Father, they fell for their sake. Father, Lord, we just thank you that you continue to fulfill your purpose and plan in this family in the name of Jesus. Father, Lord, as they are giving you thanks for all that you have done, you are worthy of our thanks, Lord, and our adoration. Father, Lord of glory, we pray that you continue to encourage them and fulfill all that you have purposed in the name of Jesus. Father, Lord, we thank you for their children, Lord. Father, they are blessings of the Lord. Father, we pray that these children will grow in your grace and in your wisdom and knowledge and understanding in the name of Jesus. Every area that the family is seeking your face in every area of their lives, Father, Lord, fulfill it in the name of Jesus. Thank you, Heavenly Father. Be exalted forever, O Lord. In Jesus' mighty name we pray.